I will be playing this video this afternoon and I'll be talking about it. Yeah? Many people were calling me because me, I don't hold phone like that. Yeah? Whenever you see me posting VDM stuff, tí bá ṣe get ẹ mo ṣe ń sáré post ẹ. So I was busy, I was not with phone. Mo ti get ẹ tó ṣe yẹn. So I posted it without watching it. So after I posted it, tí bá ti post ẹ bẹ́ẹ̀, then I will go back to watch it. Am I communicating? I saw people sending me message pé, "Ah, sis, VDM ti gbàbọ̀dè, VDM ti gbàbọ̀dè." I was like, and mo de I've learned a lesson that says lára láti gbọ́rọ̀ lọ́ra láti fèsì. At my own convenience, I decided to watch the video. I watched the video. I'm going to be playing the video to you. Two things I want VDM to know tonight. VDM, somebody cannot be Awade. Èèyàn kò kí ń jẹ́ Àwádé, VDM. For you to get to the top today, let me tell you, it's by the glory of God and it's by the glory of the voiceless people. VDM, if not for God and people like us, people like me and you, people that still want Nigeria to be better, you will not be there. All those olórí burúkú olóṣì tó máa ṣọ́kú máwọn ọmọ ẹ̀ lójú. Paulo, I want you to remember when you started this course, Paulo came out to support. Paulo forgot that he's a father. Paulo forgot that he has a son, he has a daughter. Ó ń support olórí burúkú Ìyábọ̀ Òjó despite the fact that Paulo knew all along that Ìyábọ̀ Òjó was lying, manipulated justice for Mohbad, took justice for Mohbad from the real justice for Mohbad seekers and distracted us just because òbò tí Naira Marley gbà nídìí ọmọ ẹ̀, ó fẹ́ wá gba ẹ̀san yẹn. Àwa kan la sọ pé kí ìyá àtọmọ kan useless, kó jẹ́ pé òbò lọ fi ń ṣe. Ó sọ pé òun rán àwọn ọmọ ẹ̀ lọ sílé Naira Marley. Ẹ bá mi bi Ìyábọ̀ Òjó lóṣì oníṣìnà onínàbì, ṣé Shoprite nílé Naira Marley ni tó fi ń rán ọmọ ẹ Priscilla lọ síbẹ̀? Ẹ bá mi bí, ṣé Shoprite nílé Naira Marley ni ó ló máa ń rán Naira Marley lọ síbẹ̀? Ibi tí yàn bá rán ọmọ lọ, nǹkan tó bá fi ṣọmọ lálejò ń bẹ̀ ni. Gbogbo alámọ̀ pé Naira Marley egbògi olóró, àwọn nǹkan tó ń tà nìyẹn. Ó rí i pé nǹkan tó ń tà nìyẹn kó tó máa rán ọmọ lọ bẹ̀. Ẹni tó ń tà rẹsì tó bá rán lọ síbi tó ti tà rẹsì, ìrẹsì tó máa fi ṣe lálejò. Oníṣíbi tí máa ń rán ọmọ mi lọ, olè tó máa ń ṣe é náà nìyẹn. Olórí burúkú ọmọ, nǹkan tọ́wọ́ mi ò tó máa fi gàngàn fà á just because you want to stay relevant on the social media. Ìwọ kan náà ló bọ́ tá ń jọ sí ẹni tí olú ọmọ ṣe báyìí o, o máa ń ìwọ ṣáà ló máa wà ní in the middle of wickedness, in the middle of evil. Am I communicating? Now, VDM, I'm coming back to you. If there is no people that truly want Nigeria to be better and truthful people among us, VDM, I'm telling you today, Paulo would have brought you down. When you started this justice, we all saw the chat you brought out. We didn't know anything, VDM. You came out and you said you paid 20 million to get those videos, those WhatsApp group, to revisit what by Mohbad. You started well. Everybody prayed for you. You came for Jigan. You said a lot about Jigan. You said a lot about Mohbad, Davido's PA. When it comes to Iyabo Ojo, you said you are omitting some parts. VDM, if not for people like us that love you and God, you will be a nobody today in Nigeria. I am telling you, because people like Paulo, they don't want you in the surface of social media again, because they knew you are exposing them. None of them, like, out of 100% It is just 5% of them that likes you. VDM, I'm telling you this. I know you are a young boy, you are 30. So you won't be knowledgeable enough. You might be intelligent, but you are not knowledgeable enough. Just because Paulo is calling you now to romance you, you are telling your audience. VDM, we never called you to come and wake this thing up. We, through Justice Seekers, we have been fighting this thing for 3 years. They attacked many people. They came for many people. I told you Iyabo have another group that were attacking people's children. You said it with your mouth, VDM. You said if we know the way they attack Mohbad's father, you didn't even think about your followers. You are thinking about just one beg, one gbemora Paulo did for you. You are saying I won't say this again. VDM, let me tell you something now. Bí èèyàn pọ̀ irọ́ Ọlọ́run ni ò sí. So far that message is out. Another everything on that message out. I can assure you that. It might take time, VDM. I'm not forcing you. Yeah? You disappointed a lot of your followers, VDM. Let's listen to what he said today. I want to bring something out of it. When I watched that video, I was really disappointed. VDM, this is what you have been fighting against. Manipulation, making people that less privileged people not to be relevant. And you said they are begging you. You know what disappointed me most? Olórí burúkú àǹtí ẹ̀ tó sọ pé ó pè ẹ́ tó máa ṣánkú yẹn. You said one of your auntie called you and said, "Hey, leave Iyabo alone." If it were to be your family, Mohbad, sorry, VDM, if it were to be your family, will you tell us that your auntie called you not to talk about it again? VDM, I'm disappointed in you. Look at me very well. I'm an activist. I'm an activist in my own way. The only thing is that I don't have time for coming out or doing VDM. Even people know me, even if it's my mother, I spill it as it is. I don't want to listen to people to beg me. Why are you begging me? Gbogbo ẹ̀yin tẹ̀lé lọ bá VDM tẹ́ ń bẹ̀ ẹ máa ṣánkú ni, àkọ́bí yín máa kú, àbígbẹ̀yìn yín máa kú, gbogbo ọmọ tó tara yín jáde, gbogbo ọmọ tó tara yín jáde máa kú ni lórúkọ Jésù. Now, no, don't let, even if he doesn't want to spill it, leave it. The voice, the messages is coming back. Trust me for that. Trust me fún yẹn. Even if I said something, I put something on the platform, on my update. I said, VDM, even if you don't want to play it, give it to me. Now let me tell you something. Let's play something. I want to play what they said before we started. Even if he doesn't want to do it, he should not come and rub it to our face. No, that is not how it works. Even if he doesn't want to do it. If they say who is one of the lovely people that loves him, people that support VDM back to back, I will say I'm one of his mad, mad supporter, mad followers. You should respect people. You should respect your followers. Even if we are nobody. VDM, God gave you the platform. We are all speakers, but God gave you the platform. So if you are telling me now that, Paulo, let's talk, it's so disappointing, VDM. It is so disappointing. I'm not telling you not to talk to Paulo, but you promised the public that you are going to put that thing out. Why are you covering for them? Why? You said it that if we see what they did to Mohbad's dad, even if you don't want to bring anything out, bring those things out. If not for God and people that love that man, that man would have been a dead person now. VDM. Wọ́n pa bàbá yẹn sáyé, ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtàwa olólùfẹ́. Even if you don't want to bring anything out, bring what they did to that man out. Let's play what he said, then we'll talk about it.
I'm going to be playing what he said. Iyabo Ojo, let me just bust all of you's bubble. Naira Marley is not backing down. Naira Marley ò gba ẹ̀bẹ̀ Iyabo Ojo is not backing down. Olórí burúkú ni Iyabo Ojo. Aláyé bàjẹ́ ni. Iyabo is evil. Iyabo is devil incarnate. I can see some olórí burúkú tó ń sọ pé is it about Naira Marley? This is not about Naira Marley. It can happen to anybody. We would have gotten justice today. Iyabo knew what by Mohbad. And she was still backing Wunmi. She was still celebrating Ashana. She was still supporting Ashana. And lying on that man. She was still, Iyabo Ojo knew what happened to her. She was coming out to make a mockery of that man. This is not about Naira Marley. Iyabo can do it to any of your family. She knew what happened and she diverted the public. And some bastards are praising him, celebrating Iyabo. Iyabo, oh, ní ṣe oríire. Ọmọ fi ṣe oríire. Iyabo lọ fi ṣe oríire. Aláṣẹ́wó lè bímọ. Aláṣẹ́wó lè ṣèyàwó. Ò ní kúre. Ìkànnì ẹ́. I detest you with passion. Ìkànnì ẹ́. Báwo ló ṣe ń sùn lálẹ́? Báwo ló ṣe ń sùn lálẹ́? Ẹ wo nǹkan tó ṣe fún bàbá yẹn. Tí ò bá ń ṣàwá tá à ń jáde láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Àtẹ̀yìn public tó máa bá mi dá fún tẹ̀lé sọmọ nù. A ti pa bàbá yẹn, a ti pe bàbá yẹn lóríṣiríṣi. Àṣẹ inú group yìí ló ti ń plan ẹ̀. Let's listen to VDM. I'm coming up with something. Please bear with me. I want to go to the page. Even if VDM stop talking, it doesn't stop us anyway. We have been talking since 3 years ago. We never got tired. We never relented. Am I communicating? God just used VDM to come and expose everything VDM had been talking about. If you all can remember, I've said a lot of, I said 90% of it. I said 90% of it already. I never saw any WhatsApp group, but my instincts tells me a lot. The DNA, I got it live. I got the DNA live and I put it out there. VDM, I just want you to know that you are always saying it that you have massive followers. It is not you, it is God and people like us that stand by the truth. It is not about fighting for Mohbad alone now. You see anything you do, we are always there to celebrate you, to support you. VDM, it is not because of the chat group. It is because of all you do. So if you want this justice for Mohbad that you are protecting Iyabo to ridicule yourself, because people like me, if truthfully you are not going to come out with those WhatsApp group again, what happened in the WhatsApp group? VDM, I will still support you, but my trust, my love for you, my trust for you will be doubted. Because we all could see that we are following you because we could see that you say it as it is. You are a voice to be reckoned with. You are a voice for the voiceless, and you have the platform. Your integrity will go down the drain for Iyabo's resurrection of integrity. VDM, think twice. It's not because of Iyabo Ojo. Many people will be disappointed. Many people, they will not trust you again. VDM. You are saying, Oga Paulo, Kiniko, do you know if not for God and people like us, Paul was ready to make you a nobody on the internet again. The same way Iyabo is behaving. Paul came out and told the public, told those big supporters of yours, told to the Edners, call all the people that were supporting you. She said, Paul said they should choose between you and him. This is what they do behind the scene.
They will don't support that guy again. They want to bring you down. We were the people fighting, fighting up and down, updating. Ipe Paul, F off. We stood by you. This is the time to pay us back. Give us that justice. You can do it. We know it's true God. VDM, you can do it. I remember there was a time your brother was advertising for a landed property, a company. You came out and told your brother, you said, let me tell you, if anything happens with people that are buying land, I will come out and drag you. If you want to come out to drag your brother, I see no reason why you should not stay on your truth, VDM. VDM, because you don't know me very well. I love you so, so much, VDM. I love you so much. I love you so much. Don't let people like Paul. Paul knows what he's doing, VDM. That is why they are praising you. Behind the scene, they are laughing at you. Because people are now saying, I was reading comments. People are now saying, oh, you don't have anything. Let me tell you, VDM has a lot. I can tell you that. VDM has a lot. A lot that tó bá gbé jáde, and he's going to bring it out. What is good for the geese is good for the ganders. VDM, you have to bring it out. You have put the gun out there. You have put Mohbad's PA out there. Let Iyabo be out there. If you are protecting her, you don't know who is going to happen to again. VDM, don't disappoint your followers. Don't disappoint us. You have to finish it. We never come to you. We don't know if any WhatsApp group exists. You came out and you gave us your promise. VDM, your word should be your bond. Spill it out. Spill it out. We love you regardless, VDM. We love you regardless. We love you regardless. Olórí burúkú Túndé Ednut. Ìyẹn bẹ̀rẹ̀ sí ní gbé fọ́tò ọmọ Ìyábọ̀ Òjó. Olòṣì dáńkú. Àwọn olórí burúkú. Do you think that is gonna change our mind? Àbọ̀ olórí burúkú ni gbogbo yín ni. Àwọn olòṣì. Ìyábọ̀ did everything to cover up her shame. Ó lọ jóná, ó lọ jó ilé níná. Please, nobody should call me. I'm on the video. I'll block you. Please don't call me. Olórí burúkú ó lọ jó lé ná. Let me bust your bubble now. Naira Marley is not backing down. Number one, ẹ bá mi mú yẹn dání. Number two, Iyabo supposed to be in Abuja today. She was supposed to be in Abuja. Ó sá lọ, ó sọ pé òun ṣe òun ọmọ òun lóyún. She was supposed to be in Abuja today. So just leave VDM. Ẹ jẹ́ kí VDM máa ṣe tiẹ̀. Àbí kò yé yín? We still love VDM. She was supposed to appear in Abuja today. Gbogbo ìtàn ṣe tí Paul olórí burúkú fò kiri yẹn, damage control ni. Okay, let me tell you something. Let me tell you something. Now, Iyabo Ojo don't want to come out. What happens to Naira Marley? The fact that VDM is playing a lot, showing us evidence that Naira Marley don't know about what happened to Mohbad. Do you know that in every of Naira Marley's picture, they are cursing him. They are calling him a killer. Look at the damages tí Ìyábọ̀ ti ṣe. Mélòó mélòó àwọn èèyàn lámọ̀ tí Ìyábọ̀ ti jẹ́ ẹ̀rí kúre gbogbo èyí tẹ́lọ́ sọ pé tẹ́lọ́ ń bò Ìyábọ̀. Ọlọ́run ò ní bò yín. Ọlọ́run máa rin gbogbo yín wòwò ni. Ikú ló máa pa yín. Ṣé VDM ló wá sọ fún yín pọ́n ṣe DNA ni? Gbogbo information tí mo ti fún yín, ṣé VDM ló sọ ni? Ọlọ́run á gbé fáwa. Ẹ má worry o. Ẹ má worry. Ẹ má worry. Ẹni kó lórí burúkú ẹ̀ bọ́ta. Ẹni kó bọ́ta kó wá sọ pé òun ò kò jẹ́ kóun lọ sí Àbújá lẹ́yìn. Olórí burúkú sá lọ. Ó jump bail. She jumped the bail. Ẹni kó bọ́ta kó sọ pé mo parọ́. She jumped bail. VDM, we love you. We love you so much. I just have to tell you as it is. I don't pretend. VDM, I don't pretend at all. I just have to tell you as it is. No, now let's quickly do what we want to do. Then we take it up from there. I want to analyze something. I'm so sorry if I was upset, but I couldn't. Oh, bí mi nínú gan.
Because even if VDM wants to do that, he shouldn't rub it to our face. It is an insult to his followers. Rubbishing us, throwing your followers under the bus for that bastard called Paulo Olori Buruku. Let's listen to him. Yeah, this is VDM. Let's listen to him.
Wait.
Yeah, wait.
Lover, Paulo, and this is what Paulo said in the
I
Iyabo Ojo's lover, Paulo.
Oh, sorry.
My platform that this for one Africa.
Oh, sorry, sorry. Ẹ má bínú.
Okay, Just
Sorry. Sorry.
And this is what Paulo said in the interview.
I believe that Naira Marley is not even the what I hear or what I'm seeing. Naira Marley is not even in Nigeria at that time. So there's no way Naira Marley will be part of. Do you understand what I'm saying? The buy of Mohbad.
Did you hear him? Paulo joined Daddy Freeze page yesterday, and Paulo said he knows that Naira Marley was not around when Mohbad died. Now, this is my question. You knew Naira Marley was not around when Iyabo was condemning and saying, cancel Naira Marley. Why didn't you stop her? Paulo, kò ní bá mi dá fún ẹ, olórí burúkú tó kọlà sóhùn, bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, ó dàbí ilẹ̀kùn dánfó. No wonder, no wonder. Oh, you are a walking corpse. Look at what is coming from your mouth. Ó sọ pé, I know, look at his Igbotic English. Why can't you just speak in Igbo language? Can translate. Abẹ́ẹ̀gbẹ́ nǹkan tó sọ ni. I know that Naira Marley was not around. Now, this is my question. Naira Marley was not around. And you saw Iyabo coming for Naira Marley. Why didn't you stop her? You even came out to say that they were bullying. It was Naira Marley that was threatening Mohbad. I have the video. I will play it. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Now, Oga Polo, first of all, I would like to say I respect you for coming out to say this. You know why? I am pretty sure say Iyabo Ojo don't tell you waiting me.
He's coming out to say it because Iyabo wants to. Iyabo ó ti mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja òun. Iyabo mọ̀ pé this is the end. Although we go to the end of the road in the night, no, it's so natural. You belong to me. Although we go to the end of the road. Paulo knew that Iyabo is at the end of the road. And let me shock you. Paulo, even Paulo is in that group. I'm telling you what is happening now. Paulo is in that group. Paulo wà nínú group yẹn. Let's continue.
And she discussed and wetin happen. Let's forget all this media and the damage control where everybody they try to do. Let's leave that one. I'm pretty sure me, you, and Iyabo Ojo now, we know wetin dey. That is why you decide to do this. But again, for the public wey no
Look at what VDM said there. Me, you and Iyabo Ojo, we know what is on ground. That is why you have to come to the public. VDM, I want to ask all of you this question. So, if VDM did not expose Iyabo Ojo, ó máa gbé ẹ̀ṣẹ̀ sólórí ẹni tí ó ṣẹ̀. Iyabo, Paulo, make it make sense. Paulo, ó máa gbé àwọn ọmọ ẹ̀sìn ni. For the role you play in this justice for Mohbad. Ó ní ọmọ tiẹ̀, you have your own children, and you saw Iyabo lying on people, sending his animals, his dogs, sending her dogs to attack people that are exonerating people that are not there when Mohbad died, and you kept quiet. Olórí burúkú. Dementia ti setting sínú wèrè, kò mọ nǹkan tó ń sọ mọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Let's take us back to wetin Iyabo Ojo do. When this thing dey hot, when everybody dey find justice for this boy. See wetin Iyabo Ojo talk.
Naira Marley, ta ló bí? Ta ló ṣe fún tó ní tọ̀bẹ̀ òṣòro? Ta ló gúnyán fún? Ta ni Naira Marley? Bó bá ṣe wèrè ẹni London, London ló ò lè gbé wá bíbá ẹ̀. Kò possible.
Listen now. When you look at her reaction, Go and watch the video from VDM's page. Ta ni Naira Marley? Tó bá ṣe wèrè, ò lè wá ṣe wèrè ẹbí. Ṣùgbọ́n Naira Marley dú ọmọ ẹ, olófin oògùn sínú oúnjẹ ọmọ ẹ, ó do ó wá ṣe gbogbo tantrum yìí. Ó ní Naira Marley tó bá ṣe wèrè. When Naira Marley was giving you flowers, Naira Marley ò ṣe wèrè ńgbà yẹn. When Naira Marley was tó ń pẹ́ ìṣẹ́, tó ń gé ìṣẹ́ ọmọ ẹ, Naira Marley ò ṣe wèrè ńgbà yẹn. Olórí burúkú, because you want to fight your battle, you use Mohbad's battle, you use Mohbad's battle to fight your own battle. Ò ní kúre. Tó bá kújọ́ kọ̀ọ̀kan ráàánú gbà, ọ̀run ò ní fún ẹ. Ọmọ bíbí kọ́ ló fi ráàánú gbà o, wedding kọ́ ló fi ráàánú gbà o. Aṣẹ́wó ń lọlé ọkọ o, rìsẹ́ẹ̀sì ni o. Aṣẹ́wó ń bímọ o, aṣẹ́wó ń bímọ o. Àtijọ́ tó ti wà, Ọlọ́run ló ní ká fún ẹ ní mo ti lówó rí, mo ti lówó rí, mo ti lówó rí jíìpù tó fún ẹ, ó rí mi rà lẹ́yìn ìgbà yẹn. Olórí burúkú ọmọ, olórí burúkú ọmọ, òṣì ọmọ àdánù. Ó máa ṣọ́kú ni, ó máa ṣọ́kú ni. Bí ìyá ẹ ṣe ya wèrè, ìkà tí ìyá ẹ ṣe náà ní tó ṣe gbé ṣépè tí tó yẹ pá dàbí lọ́pẹ̀ fún ìyá ẹ tó ṣe ya wèrè. Ìwọ náà tún ti bẹ̀rẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n kan tí mo sọ, ó sọ pé Naira Marley, this is not London, this is not London. But when Naira Marley came to Nigeria, ìwọ ló ń lọ sílẹ̀ olóhùn àwọn ọmọ ẹ lọ sílé Naira Marley. Ṣé ilé Naira Marley, ẹ̀jọ̀ yìí tẹ̀ wọ́n mi, ṣé ilé Naira Marley ṣó jẹ́, ó jẹ́ Shoprite ni? Ṣé ilé Naira Marley jẹ́ Shoprite ni ló fi rán àwọn ọmọ lọ síbẹ̀? Ẹ bá mi bí wèrè yìí. Wọ́n gbòbó ń di ẹ, wọ́n gbòbó ń di ọmọ ẹ. Ó wá fẹ́ deal pẹ̀lú Naira Marley, ó wá wò pé justice for Mohbad, this is the right time. Olórí burúkú ọmọ, ò ní kúre, ò ní kúre. Wo VDM, VDM, àfi kó yá gbé voice yẹn síta. Tó o bá dẹ̀ gbé síta, irú èèyàn pọ̀, irú Ọlọ́run ní òsì á ṣọ́ọ̀kì yín bákan. Message yẹn á jáde, ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ ká máa gbẹ lọ.
Ẹ lè pa wá jẹ kẹ lọ bẹ́ẹ̀, it's not possible.
Ṣe gbọ́, ẹ lè pa wá lọ́mọ jẹ, ẹ lọ bẹ́ẹ̀. Ẹ jọ, Yorùbá ló ń sọ yìí. Ẹ bá ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Yorùbá, ẹ change ẹ sí interpreter. Ẹ lè pa wá lọ́mọ jẹ. Ta ló máa gbọ́ yẹn tí ò ní sọ pé Naira Marley ló pààyàn? Ìyábọ̀ dẹ̀ mọ́ ń gbà yí pé Naira Marley kọ́ ló pààyàn. Ẹ lè pa wá lọ́mọ jẹ kẹ́ lọ bẹ́ẹ̀. Báwo ni Ìyábọ̀ ṣe ń sùn lálẹ́? Olórí burúkú, ó jóná kò kú. I can tell you authoritatively, òun ló juná sí inú ṣọ́ọ̀bù ẹ̀. Ó fẹ́ fi cover àwọn èèyàn ni, òun ló juná yẹn. Àṣírí ẹ̀ tú ní Àbújá tán lọ. Ó try a lot of things. Ìtorí ẹ̀ ló ṣe ń fọmọ ẹ̀, ló fi ń ṣe chase the clout ń sìn. Like mother like child, like mother like child. She was doing everything to cover her shame. But let me tell you, Ọlọ́run sọ pé tí ìdájọ́ mi bá dé, wọn ò bí ìyá aláya anybody dá kó tẹ́rì sí. I am telling you. No, ẹ ti mọ̀ pé Nàìjíríà go lọ́gbọ́, wọn ò gbọ́ kàn. Ìgbà tó sọ pé ẹ lè pa wá lọ́mọ jẹ́ kẹ́ go scot free. Báwo ló ṣe ní sọ pé kán cancel Naira Marley? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
We need justice.
Now, make una carry am give una Yoruba friend, make una Yoruba friend interpret. Make e no be as if na VeryDarkMan talk. Literally put everything, point the finger directly, say na this guy na him buy the boy. Why?
And do you, let me shock you. Nǹkan tó ń dùn mí fún Nigerians jù, gbogbo wọn wá update pé VDM is fighting for Naira Marley and not seeking for justice. Ah, Nigeria, ẹ̀yin lẹ burú jù. Is this not part of justice? Kéèyàn owó yín tí ó mú ọmọ yín, kó parọ́ mọ́ ọmọ yín, irọ́ tó máa jẹ́ kí gbogbo ayé kẹ̀yìn sọ ọmọ yín. It's not part of justice. What VDM is doing is exonerating them and trying to let you know how evil Iyabo Ojo is. Ẹ dẹ̀ sọ pé VDM kò wá justice, àwọn Naira Marley ló ń wá justice fún. Ẹni tẹ parọ́ mọ́, ẹni tẹ ti tọ́lọ́hún ògún wálẹ̀. Do you know what you did for that guy? I have not spoke with Naira Marley in my life, but just imagine Naira Marley is your child, and you all now came back to realize that he was not the one that did what Iyabo said he did. You all are shouting bully, bully, olórí.
Burúkú gbogbo yín, àbí kò ṣe yín Nàìjíríà àtẹ̀yìn gbọ́ àwọn tó ń gbé ní UK, ẹ̀yin tẹ́ gbé Nàìjíríà, ọmọ ọ̀dọ́ yín ẹ̀ ń ṣe ọmọ ọ̀dọ́ bí ẹrú, ẹ̀ mọ̀ ẹ̀ tì mọ́ta, ẹ̀ ní ọmọ ọ̀dọ́ síta lóru, ọmọ afọṣọfọṣọ, oúnjẹ ẹ̀kan lẹ́ máa fọ́mọ ọ̀dọ́ jẹ, ẹ segregate ọmọ ọ̀dọ́ kúrò ní àwọn ọmọ yín, ẹ jọ pé yẹn. Èyí tí Ìyábọ̀ ṣe fún Naira Marley ṣe bully. Ìyábọ̀ ti sọ náà, ó ní I can be a bully, tóun ò bá nífẹ̀ẹ́ òun á bully ẹ. Èyí tí Ìyábọ̀ ń ṣe fún Naira Marley, ṣé kò ń ṣe bully? Cancel Ìyábọ̀, ẹ bá bá mi type ẹ̀, cancel Ìyábọ̀, cancel Ìyábọ̀, ẹ bá bá mi type ẹ̀. No, ẹ sọ fún mi pé Naira Marley bully Mohbad ni. Èyí tí Ìyábọ̀ ṣe fún Naira Marley, kí náà pé ó ti pa Naira Marley sáyé, Ọlọ́run ni ò pa ọmọ yìí. Ẹ tún wá cancel Naira Marley, ẹ tún cancel nínú tí ò mọ̀ nǹkan kan. Ah, Ìyábọ̀ ìkà yẹn, ó wá lọ mú ọmọ kan nínú ilé wọn, ọmọ tẹ́tí fún ìyá ẹ̀ lówó. Ṣebí after 2 weeks ọmọ yẹn padà sọ pé I miss Naira Marley. Ìyábọ̀ is evil. Don't look at it from the aspect of wípé kìíní kan, ẹ wò pé let's put our shoes in people that Ìyábọ̀ had down, people that Ìyábọ̀ had lied on. Let's continue.
Even you, Oga Polo, on Daddy Freeze Live 2023, when Mohbad died, you also made a post that pointed direction to these guys.
Ẹ máa gbọ́.
Why? See the post.
Where is Mohbad? What's going on with Mohbad? Because then is nothing is, you know. So I called him. He didn't pick. Finally, he picked back. So and we start talking. I said, "What's going on with you? Are you still with? What's really happening?" So he started telling me about. And he started telling me that the threat coming for him.
Listen, he said when he called Mohbad, Mohbad called him back and start telling him a threat that was coming in for him. You got the Paulo Pambi by. Paulo purposely said this just to push the narrative Iyabo is saying out there. Can you understand? Paulo, Mohbad ò sọ pé wọ́n threaten òun fún Paulo. Mohbad ò sọ bẹ́ẹ̀ o. Cancel Ìyábọ̀ Òjó, cancel Juma Jux. Ìyẹn ò tiẹ̀ lógo ná. Ẹni tí ò lógo láyé kò lè lógo lọ́run. Ìyẹn ò lógo. Ìyẹn ò lógo. Gbogbo game tí yẹn ń play, marketing strategy ni. Ìyẹn fẹ́ jẹun ṣẹ́bẹ̀ pé kò ní any source of income ju kókó kọrin lọ. Ṣó ti yé yín? Ẹ máa bá mi cancel gbogbo wọn. Ẹ ní kúre. Ṣẹgbọ́n nǹkan tó sọ? Ó ní even Mohbad sọ fóun gbogbo threat tó ń threaten ẹ̀, ìyẹn àwọn Naira Marley. Ẹ wá ń sọ pé is it about Naira Marley? VDM is not even talking about Naira Marley alone. He's still playing us that videos. Now they are seeing that VDM is going deep about that video. You are running helter skelter to tell him not to play it. Ẹ ní kúre. Mo try trust the VDM. Àbúrò mi, I trust VDM, my brother. He won't do that. He will not want to disappoint the Ratels. Because the Ratels worldwide, we stand for the truth. The Bible makes me to understand that stand on the truth and the truth will set you free. If VDM had not come out, will Iyabo Ojo come out? Will Paulo come and retract all the lies he has said about justice? Olórí burúkú, ó ṣorí gbákúgbàkú bí Akwa Ibom roller coaster. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Listen, I didn't know this thing is so bad like this. I'm not going to lie. I didn't know that it's bad, bad, bad like this.
Okay, gbọ́. Iyabo came online and mentioned Naira Marley, that Naira Marley kpai Mohbad. Olórí burúkú ẹlẹ́pọ̀n ẹ̀, sleeping partner ẹ̀, ìyẹn náà wá, ó sọ pé òun ò mọ̀ pé it's so bad like this. What do you expect from the public? Tell me. They have incited, they have instigated, they have proper put wicked things in those people's minds. But thank God for wisdom. I never came out for one day to attack Naira Marley. I never came out for one day to say Naira Marley ló pa. I was all ẹ lọ bá mi cut gbogbo video yẹn. All ẹni.
Time I come out, all I'm always asking for is give me one video. Ẹ fún mi ní fídíò tí Naira Marley tó ti ná Mohbad. Tí n bá ṣe fún Naira Marley, kẹ́ pè mí lọ́mọ àlè. When I said that, wọ́n sọ pé Naira Marley ti bribe mi ni. Look at what Paul is saying. Ipe Mohbad told him a lot. Ìyábọ̀ sọ pé Mohbad told him I a lot. Up till today, Paul ò sọ nǹkan tí Mohbad bá sọ. Paul, you are evil. Abájọ tó làlùyọ láyé. Abájọ tó yẹ pé ibi tó bá ti ń náwó, ọtí ló máa ń ná bẹ̀ bí kò sí gbogbo kó máa rẹ́ni òfò ni kó lọ wọṣọ tó bá bá ń bẹ̀ bí aṣọ grandfather ẹni o, bí yóò inherit ẹni o. Ẹ má gbàgbé pé àwọn people yìí. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa play lọ.
Ṣé ẹ ń gbọ́rọ̀ o? Má jẹ́ ká ṣé una dey hear word o, una dey hear.
Daddy Showkey, bóyá irun tó kó sórí yẹn bí yà ò fọ́ látijọ́ ẹ̀ ní kò yé mi. You have to come out again and tell us. Ṣé ẹ ń gbọ́? Naira Marley kan ló pa Mohbad o, ṣe rí yẹn náà. Wọ́n jókòó ìpéjọ ìpéjọ ìkà. Daddy Freeze oní ring light ìsọnù àbòsí ló mọ̀ ń tiẹ̀. Kàrímọ́ olórí burúkú àtọ̀lé omíyalé tó gbé wá ó máa gbé padà wá kó wá sọ gbogbo ìgbà tó when Karimo, when Omiyale was exposing her sister, you never brought her back for the public to listen. These people are wicked. Nigerians' heart is dark. Nigerian celebrities' heart is dark. They are evil. Wọ́n pa àwọn ọmọ wa láti sustain the glory tiwọn ni. I'm telling you the fact. Abẹ́ ìgbọ́ Daddy Showkey. Ṣókí Ṣókí àgbọ̀ kọ̀ọ̀kan mọ́ láti ìgbà yẹn. Ìwà burúkú yìí náà ni. Ṣé ẹ̀ ń gbọ́? You have to come out and say, ṣé ẹ̀ ń gbọ́? Hayin àháyà iṣẹ́ ìsìgínní. You have to come out and tell us again. Ẹ ní kúre. Ẹ wò mí dáadáa. Ẹ wò mí dáadáa. Kò sí nǹkan kan tẹ́ lè fi mí ṣe. Kò sí nǹkan kan tẹ́ lè fi mí ṣe. All those celebrities you all are worshiping, they don't have your love at heart. I'll be honest with you. They don't have your love at heart. Ẹ jẹ́ ká máa pray lọ.
Word o.
Anyways, now you don't see the post. You said make up. But let's continue with wetin you talk for Daddy Freeze. Continue.
Think about this family.
Ẹ máa gbọ́.
I know that Very Dark Man is doing his best.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ọ̀tá yín, wọ́n máa padà wá celebrate yín ni. Can you hear from this coward, from this old fool? A fool at 55 will always be a fool forever. Paulo is an old wretched fool. He's 55, but his sense is sense of 7 years old. Very Dark Man is doing a wonderful job from your mouth. I never knew this. I know Igbos are never coward. I never, they're supposed to, this is an outcast in Igbo land. This is an outcast in Igbo land. Can you hear? I know VDM. So you can come out and say VDM is doing a good job. Ta ló bí àwọn coward yìí ná? Ta ló bí àwọn coward yìí ná? Abẹ́ ẹ̀gbọ́n ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. I am going somewhere.
I know that every other blogs are doing their best. Do you understand what I'm saying?
Yeah.
But what I really think, no matter what anybody say, do you understand? I believe that some people like me, I now know that is a careless death or careless from the
Ṣé ń gbọ́? Like me, I now know that ikú tí Mohbad kú was a careless death. This was what they discussed in their group. This is what they wanted to come and put, because they couldn't hold Naira Marley responsible, they now come together. They have discussed this, putting it on the nurse head from day one when Mohbad died. Ṣé rántí? Now he is now coming out to confirm it as well. Ipe, we know his negligence from the nurse. You know his negligence from the nurse. But you come out to confirm that Mohbad told you they are threatening him. Iyabo came out to say Naira Marley ló pa Mohbad. Ó ní kúre. Ẹ wà àtàrí ẹ̀, àtàrí ẹ̀ dàbí snooker table.
Us, because we are human beings. We know that this kind of thing happens.
Ee, ẹ gbọ́, we are human beings. We know that negligence happened. Iyabo never came out to say it was negligence. Up till last month, Iyabo want to rub Pepper to our face, people seeking for justice. Iyabo took Ashana to Tanzania. And you know we are seeking for justice. Paul, ẹ bá mi bèrè lọ́wọ́ Paul, ṣé Paul ti kú ni? When Iyabo was coming out and mocking Baba Mohbad, when Iyabo was coming out and telling the world that Baba Mohbad does not want justice, all he wants was his son's property. Can you listen to what this son of son, ah, ẹ mọ̀ pé aṣẹ́wó ni ìyá Paul ṣetán fi bí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ kò ní bọ́ta. Look at his face, ó dàbí àwọn òkóró tó ti mẹ́mu yóò tó máa ṣubú sínú gọ́tà. Ìyábọ̀, oh, this is what you settled for. Olórí burúkú, olórí burúkú, ó dàbí jomi jòkè. This is what you settled for. I prefer a man not to have money, but your command of English should be on point. It is not about money, it is commanding English, how you commune in public. Look at what that bastard, olórí burúkú, òun queen mother, queen mother, àwọn olóṣó, queen monster, queen murderer. Tá a bá ń sọ̀rọ̀ àwọn obìnrin rere Nàìjíríà, mo ní kẹ́ máa dárúkọ àǹtí Mo Abudu. Ìyábọ̀, your life is not worthy of emulation. You are a coronavirus to our youth. Abẹ́ gbọ́n nǹkan tó sọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You understand what I'm saying? It happened to me actually.
Okay, so now automatically group chats don dey come outside. Now una wan mo put am, mo just forget everything wey happen, mo put am on the nurse. Now, Oga Polo, I also want to forget about everything and put it on the nurse. I want to actually stop this justice for Mohbad. Let me just say, okay, Coroner don say na nurse, mo leave am for nurse. But there's just one problem. Iyabo Ojo, your lover, said this. E get one live video where she do, where she dey insult me. She come mistakenly talk this thing for the video.
Mohbad died inside the house. So even if there was a camera outside, how did with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house? Mohbad did not die outside in the compound, he died inside the house.
Now you see, she was so sure. She repeat am twice, say Mohbad kpai inside the house. And the CCTV no dey inside. If not, e for show how e take kpai inside, right? But this same person again, still previously accused when the fire was hot, she previously accused, say na the Naira Marley na him run am. And innuendo to insinuate, say na this guy kpai am.
Ah.
Now she talk say the boy kpai inside the house, abi? But Mohbad wife, for a recent interview, said this.
When we got to the hospital, the doctor tried to examine him. I think like 15 minutes, 15 minutes after, but the doctor broke the news that he tried, he did so many things to revive him, yes, but I think like 20 minutes after, the doctor broke the news to me that he's dead.
She said he was rushed to the hospital and the doctor tried to revive him. Do you understand? And he could not revive him. And now inside the hospital, he died. Now your wife, they talk say, now for house in by. The person where she follow the package talk say na hospital by. And you people want us to just leave it say na the nurse na by am, because group chats don't start to dey come outside. But again, Oga Polo, like I said, me now, I respect you. Even though now this thing cause our problem. You understand? You remember, now you first insult me. I was on my own. This Iyabo Ojo matter send me go prison. I come back, I say I no go gree. Now where I start to dey knock out too, they give her fire for fire. You can't verse, you can't insult me for blog. Now me said give you my own. This same Mohbad matter now carry us go police station for Lagos. Where we say the police where they did there come tell me say, I beg, just leave Polo. You know say Polo just talk based on say na woman and all that. I say Polo na older person. When he see say I dey throw
No, no, no. Polo is old, but his brain is a brain of 5-year-old child. Because if not, he will not come out publicly and say all this he was saying. I'm asking Polo a question. If this WhatsApp message did not come out, is this how everything is gonna go? Wọ́n á gbé ẹ̀bi fáláre, wọ́n á gbáre fẹ́lẹ́bi, olórí burúkú Ìyábọ̀ Òjó. You knew Wunmi kpai Mohbad and you are backing him. Òun pọ́n sẹ́yìn, òun pọ́n sẹ́yìn, òun pọ́n sẹ́yìn.
Just because you want to punish Naira Marley, because oní Naira Marley jẹṣẹ́, ó jẹṣẹ́ ọmọ ẹ̀, olóhùn ọmọ lọ sílé Naira Marley, wọ́n fún légbògi olóró. Mo dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀, ṣé Shoprite nílé Naira Marley ni? Ìwọ náà ló rán ọmọ lọ sílé bọ̀bọ̀ tó bọ̀bọ̀ olórí àwọn agbèrò yẹn. Ìwọ ṣáà meet you in the middle of every damn thing. Ṣé wọ nìkan ni? Àwa wí tó lórí burúkú ẹ, ò ń gbàdúrà oní tí wò bá ti bá tèèyàn jẹ́. How do you sleep at night? Olóhùn gbàdúrà fọmọ ẹ ní party, oní tó bá ti bá tèèyàn jẹ́, kò sẹ́ni tó lè bá tiẹ̀ jẹ́. Ayé ẹ ti bàjẹ́ already, ayé ìrandíran ẹ ti bàjẹ́. Eléyìí tó ṣe fún Naira Marley, ó bá tèèyàn jẹ́. Báwo ló ṣe ń sùn? Àjẹ́ ló ṣe bó ṣe ń ṣe. Ìyábọ̀, ó ń bó tiẹ̀, ó dẹ̀ ń bá àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ó ń bó tiẹ̀ mọ́lẹ̀, ó dẹ̀ ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ó bring Naira Marley down, ó wá ń raise olórí burúkú, olórí burúkú tó dàbí àwọn mọ́là tó ń da ẹran, tó dàbí àwọn Fúlàní tó ń da ẹran ní North. Ó wá mú yẹn wá, ìyẹn ṣe yín bí ẹyin asín. Ẹ mọ̀ pé mùkà kékeré olóbùṣọ́ olóṣì. Wọ́n ṣe ń gbé wá sójú wa, wọ́n ń gbé wá sójú wa. Cancel Juma Jux, cancel Ìyábọ̀ Òjó, cancel Paulo. Paulo tẹ̀ kúkú nógo tẹ́lẹ̀. Tẹ́bá ní Paulo, what have you done in the past? In 2020, in 2018, in 1918, I brought, he said you be danfo driver. I promote danfo driver. I promote Daddy Showkey. I promote Alápò Méjì. Àwọn tí ò lógo tógo wọn ti kú. Àwọn once upon a time lẹ máa gbọ́. Òun ló wà nínú CV Paulo. Abeg gbọ́dọ̀. I'm asking you some questions. If that WhatsApp group did not leak, is this how Iyabo Ojo is going to mess up justice for Mohbad? Or were you not there? All of you, I'm going to be playing two days ago chat group. What was in that chat group? We are going to be playing it tomorrow. Inside that chat group, all what the DPP came out to tell us, they've planned it. They've planned everything. My question is, why was Iyabo Ojo out to destroy Naira Marley with Mohbad's case? Nobody is blaming you. You can come for Naira Marley at your own time. But why did you use Mohbad's case to fight Naira Marley? Ìgbà tí Naira Marley tó ń jẹṣẹ́ ìwà àtọmọ ẹ, we were not there. When you were collecting flowers, we were not there. When you were collecting money from Naira Marley, we were not there. When you were sending your child to Naira Marley, what were you sending your child to Naira Marley's house for? I have asked you several times, is Naira Marley's house ShopRite? Is Naira Marley's house amusement park? Is Naira Marley's house Amala Zone? Why are you sending your child to Naira Marley's house? Olórí burúkú, ọmọ ló ń tà tó fi ń jẹun. Let's continue.
Him wife jab. Why Paulo no call me? Tell me say VDM, come. You are a boy, or you are a younger brother, or you are a son like, or have you born your mates? VDM, come. What is the problem? What is your observation? This, this, this. I asked the police, I said, why didn't you do that? The fact that he disrespected me and he commonized me was why I give him the insult I gave him. And he paid now because now old man, but he didn't do the right thing. You call the video, call Tunde Ednut, call all these people, say, this one, this one. What did you want them to do before? Unfollow me? I go die?
Kò yé mi.
I no go die.
Olórí burúkú Túndé Ednut, dáńkú, olóṣì, ó gbórí sẹ́yìn bí ọ̀gọ́.
Do you understand? I'm not an influencer. I'm a content creator. You see, if people stop to dey follow the reason, I go get problem. Now my platform, I will just go do what I want to do. That's all. I'm not looking for advertisement or publicity or nothing. I don't need those things. Now content creators, they do all those ones. Okay, maybe they give them advertisement. But let's leave this one by the side. Now this same thing cause problem. All of a sudden now, now one more say, now nurse. Meanwhile, your wife don't let us know, say, I be your lover, don't let us know, say, Mohbad buy inside the house.
In the house.
Now the person where they give her information, come talk, say, now for hospital, now he buy.
Do you understand? Again, these people, for the public, they fight for justice for the public, but for group chat.
Exactly. Ọlọ́run sọ pé ẹ bẹ̀rù èèyàn kẹ́ tó bẹ̀rù òun. God says that fear human being before you fear him. They were coming out. Look at Iyabo Ojo. She was praying yesterday at her daughter's baby shower. She was saying, àfi tí ò bá, she said, àfi tí ò bá ṣe pé inú kan lòun fi lọ́nu justice, àfi tí ò bá ṣe inú kan ní gbogbo nǹkan tó ń ṣe máa fi hàn mú, ó máa hàn ẹ́. You were planning another thing in that group and you were coming out like you are so particular about that justice. Iyabo, you are a wicked witch. I have asked you that question several times. Give me somebody you have supported with your voice that the person is successful or the person is good today. You only come out to support when you want to use that person to fight your own battle. And do you know what they were doing when they were attacking Naira Marley? Gistlover will be putting it up. They were following Naira Marley back to back. Anytime people unfollow Naira Marley, Gistlover will put it up. Oh, yeah, 200 people has unfollowed him. 200 people has unfollowed him. Nigeria, go and unfollow him. Go and unfollow him. Ah, Ìyábọ̀. Ẹ máa jẹ́ ká ṣe rere o, ará mi o. Torí ọ̀la ni kò sẹ́ni tó mọ̀ o. Àṣòrè má ṣèkà, ṣebí rere ló ń gbìn. Tó bá so tán ọmọ rẹ̀ á jẹ níbẹ̀ o. Ẹni gbèbùrú ìka, ọmọ á jẹ, aya rẹ̀ á jẹ, ẹbí rẹ̀ á jẹ níbẹ̀ nínú àwo tó ń gbọ́rọ̀. Ó tafà sókè òyìnbó borí. Ó ń gbé ní òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀ àwọn ọmọ ológo. Kí ni Naira Marley ṣe fọ́mọ ẹ̀? Àní Gistlover. Adi guys, you can do it, you can do it. Naira Marley, his followers has fallen from 4 million to 3.8 million. You can do it. Over update. Kẹ́ lè mọ wickedness. Ẹ bá wa pè Ìyábọ̀, ṣáwa la ní kó ṣòbò yamayama ni. Olórí burúkú. Olórí burúkú ẹlẹ́nu asín. Mọ́là darandaran Tanzania wèrè wá bọ́ta. Ó ní kò sẹ́ni tó tí ì jábàálẹ̀, kò sẹ́ni tó tí ì jábàálẹ̀. Àbó lórí burúkú ni gbogbo yín. Ìbálẹ̀ tó ti já tó ti di candy jam. Ìbálẹ̀ tó ti di candy jam, candy jam. Ẹ́ Ìyábọ̀ Òjó, I just don't know why. Òbó ọmọ ẹ ti di candy jam because tó bọ̀ ọmọ ò bá di candy jam ò ní bọ́ta olórí burúkú ó ṣẹnu bí ẹnu asín. Òun lòun fóbìnrin tó òun lòun fẹ́yàwó ìyàwó tó decent jù, ìyàwó tó ti ṣe tí P Square ti fi ṣe nǹkan àlejò, Little Cash ti fi ṣe nǹkan àlejò, Kiss Daniel ti fi ṣe nǹkan àlejò. Ìyẹn ni wèrè wá ń pọ́nlé. Ìwọ kọ́kọ́ wò pé kí ló dé tí ò ṣe rọ́kọ̀ Nàìjíríà, kò lè rọ́kọ̀ because gbogbo àṣírí ẹ̀ ti wọ̀n sí wọn. Ó jẹ́ lọ ṣe DNA. Juma Jux, DNA is needed. If Ìyábọ̀ can package Wunmi ipe Mohbad ló lọ́mọ, tó dẹ̀ mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ inú group yẹn, Mohbad kọ́ ló lọ́mọ. Nǹkan tó ṣe sọ pé kọ́ lọ ṣe secret DNA nìyẹn. Wọ́n ti rí pọ́n mọ́rọ̀ bọ́ ń bẹ̀ yẹn. Paulo ti mú, ó ti mọ̀ pé ọ̀rọ̀ ń bọ̀ níbẹ̀ yẹn ló ṣe sáré bọ́ta. Àṣírí DNA gan máa túbẹ̀ yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé instrument ni fún bàbá Mohbad. Nǹkan tó ṣe ń dùn mí fún VDM nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sábẹ́ page ẹ, ẹ lọ máa sọ fún pé VDM, you can't do this, please. You have started this, you have to come back. Ó ti ń débẹ̀. Ṣàmọ́ pé wọ́n ti sọ pé, ṣàmọ́ pé èyí tí VDM gbé síta lánàá, ó ti sọ ń bẹ̀ pé Tonto Dikeh ó ti ní kó lọ ṣe secret DNA and they went to do it. Wọ́n ṣe àṣírí ńlá wà nù ibẹ̀ yẹn gan. Nǹkan tó ṣe ń bẹ VDM nìyẹn, wọ́n ń bẹ gan. No, Facebook is there, it's not flagged. I have 1,400 people watching me. Flag Facebook. Ìwọ ló ń jí íńtánẹ́ẹ̀tì, íńtánẹ́ẹ̀tì níbo ẹ lò. Ìwọ ló ń ga ní íńtánẹ́ẹ̀tì ₦500 tí ò ju 1 gigabyte lọ. The flag gigabyte tó sọ pọ́n flag kí náà flag. Tẹ bá ti ra kíní ₦100 àbí kẹ lọ tap tí neighbor yín, wọ́n wá kọ̀ tiẹ̀ mọ́ yín lójú ẹni wọ́n ti flag.
Abẹ́ ẹ̀gbọ́n mi ni ẹ jẹ́ ká máa play ẹ lọ.
They kept on pushing agenda and narrative that were not true. Meanwhile, in the same breath, they did talk about Mohbad properties.
Exactly. Abẹ́ ẹ̀rí bí Ìyábọ̀ ṣe ṣe ni. Ẹ̀rí bó ṣe ṣe mẹ́rẹ̀. Naira Marley ó lè pọ́nmọ́ wá. London kọ́ ló wà. Àwọn èèyàn wá celebrate ẹ̀. Ha ho ha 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 ha, she's a murderer. Àṣé murderer ni. Ó bọ́ta, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ níta, ọ̀tọ̀ ní nǹkan tẹ̀ ń plan bẹ́ẹ̀ ṣe máa gba property, bẹ́ẹ̀ ṣe máa báyé bàbá Mohbad jẹ́ òun lẹ̀ à àníṣe Ọlọ́run ní kẹ́ bẹ̀rù èèyàn kẹ́ tó bẹ̀rù òun. Ìyábọ̀ is evil, she's a devil incarnate. Anybody tó bá tan ọmọ tó so ọmọ tó bá ṣe ẹ lọ wà wọn náà dáadáa, ẹni ibi ni wọ́n. Abẹ́ ẹ̀gbọ́n ni ẹ wo bó ṣe ń jàjà yẹn ń gbà yẹn takuntakun, ẹ rò bí pé ó nífẹ̀ẹ́ ọmọ ni àbí ó sọ náà ìgbà tó lọ parọ́ fọmọ tó lọ gbàdúrà fọmọ ẹ̀ ní olórí burúkú wọn wọ́n mú tíṣẹ̀tì wọ́n tà ní hundred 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 dollar ìtọ́wọ́ wọn owó tó máa fi deliver wọ́n owó hospital tó máa san. Àwọn olóṣì, àwọn elébi, àwọn tó jẹ́ kankan àwítọ́ wọn fira wọn wé Davido àbólórí burúkú nìyí ni ẹ̀yin tẹ̀ bọ́ láńlé ìyá ìyá wèrè kú ni owó tó fi treat ìyá ìgọ́kó tó kú. Kí ló ń kọ bàbá yìí? MC Olúọmọ ló fún ẹ fún ẹ fún ẹ, ó rán àwọn ọmọ ẹ léèwé ìgbà tó bá bọ́ta náà kí lẹ́ńsọ Olúọmọ ṣe fún ẹ? Ó gbóbò lọ́ba ó dẹ̀ lóhun òdò ó bọ́ta ó blackmail ẹ̀ náà ni. MC ṣèbó lórí burúkú Dayọ̀ Amusa tó gbé tí Wàsíù ṣe bẹ́ẹ̀ dè tó mú àgú portrait àgú ìròsì tó fún Wàsíù tó níyẹn ni Wàsíù bí èyí tó bá lórí igbá níbi tó ti mọ portrait ló rà. Dayọ̀ Amusa yìí náà ló wá kó báyà àkúkú mọ̀, òun ló sọ pé MC Olúọmọ tó sanwó fún àwọn ọmọ ẹ tó gbalé fún ẹ òun ló wá ń bú. Mi ìparọ́ mọ́ Dayọ̀ Amusa 2 years ago tí Wàsíù ṣe bẹ́ẹ̀ dè tó lóun fún Wàsíù gift, ó bá lọ fún ní portrait àgún ìròsì, ó ní portrait Wàsíù ni. Unfortunately nǹkan tó bá mi tó ti ń ta portrait ló rà. Mo wá wo portrait yẹn, mo ní àgún ìròsì mò ń wò yé eléyìí ò ń ṣe Wàsíù, kò fi nǹkan kọjọ Wàsíù. Ìgbà tí Wàsíù gbà gan ẹ lọ wo countenance Wàsíù ìyẹn wò pé ṣé mi náà lọ́ọ́ ya Yorùbá. Ó fojú kan mú Nnamdi Azikiwe, ó fojú kan mú àgún ìròsì, ó fojú kan mú Benukuma. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Chance. Come on. But nevertheless, Oga Polo, I go like follow you reason at the end of the day. Because I see what you
Ibi tí VDM ti bí, ibi tí VDM ti dádú bí èmi gangan ni. Tá bá sọ àkú, tá bá sọ ọ̀run la máa lọ. But Oga Polo, I go follow you reason. Make it make sense, VDM. Reason about a life that was lost. Reason about somebody's glory that Iyabo dragged down. Listen, do you know what they did to me? Do you know what they did to me myself? It is a story for another day. I have not come out for a day to talk about it. That is why I stood on the ground that we have to get that justice. Do you know what Iyabo's followers, Iya Abiku, Akpu, àti Afokugba Ivata, do you know what they did in seeking for justice just to shut us up? VDM, you don't, I don't know, I don't know, I don't know, I don't know. Imonachi, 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 Imonachi. VDM, you don't want to know. You don't want to know. Now, you are talking about your nude that was put on the group. If I should tell you what they did to me, you don't want to know. Now you are telling me, Paulo, I want to reason with you and stop to not talk. VDM, you will jeopardize your integrity. And these are the same people that will tell you, we told you he doesn't have any integrity. Think before you do. Listen, Emma Bello.
I'm trying to do. I believe Iyabo Ojo don't talk to you. Ask Iyabo Ojo what I told her that day when me and she sit down. Why she dey follow me talk? I tell her, say, I understand. I understand. Now woman you be, but you said before use Akonuchi. Because you don't fucking ruin those guys' life. Over what? Over a lie? Ask.
Sir, if she say I dey lie, make she talk wetin happen that day. That's all. We spoke deep, me and your lover. We spoke on a lot of things. We spoke on a lot of things.
Orí VDM ni ò gbàbọdé. Ó lo nǹkan wá bá VDM ni. That was why she requested to see VDM. She used voodoo to come to VDM, thinking when she talks, VDM will listen and VDM will not do anything again. But unfortunately, VDM has been soaked in the blood of Jesus. VDM had been covered in the blood of Jesus. I'm telling you from the place of truth. Iyabo used voodoo to send a message. She purposely sent a message to VDM that she wants to see him because ó ti believe inú ògùn jù, ó ṣògùn jù, olórí burúkú ọmọ tó ń sunkún tó lóun ń gbàdúrà yẹn, olórí burúkú tó lóun òdùnnú tó ń lá ṣúgà. Abeg get ó lo oògùn lọ bá VDM ńjọ́ yẹn ni, oògùn yẹn ò ṣiṣẹ́ ni, oògùn yẹn ò ṣiṣẹ́ ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sir, she don't tell you. Maybe she won't tell you complete, but ask her. Or she should say it. For the lie. People don't want me to continue with the group chat. I will stop.
No, you won't stop. VDM, you won't stop. VDM, look at what they did to your mother that day. They stole your mom's money. You wanted to go to the bank for your mother. On coming out, the police kidnapped you. We were the one routing for you. We did not say after, because we are tired of the police, we stopped. We never relented until we make sure they gave you that bill. Deji can only try, if not for the voice of concerned people like us. You cannot stop VDM because we did not call you before. You cannot stop. You promised us, VDM. Your word should be your bond. You cannot stop because of who? Because of all this stupid Paulo and his gang that they don't have your love at heart. Just because it is Iyabo, he's not wanting you to stop. If it was not Iyabo, they will keep quiet. VDM, my darling, ọkọ mi VDM, àbúrò mi, you cannot stop. O ò lè gbé wá dé ibi etí òkun kó wá ní o máa stop. VDM, you cannot stop. Ọkọ mi, I no lè stop. Vivi, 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 you cannot stop. Wá stop báwo? If you should stop because of Paulo or Iyabo, that means you sold us out. You threw your real supporters under the carpet. Let me tell you how this thing works. VDM, they want you to lose your integrity. They want you to lose followers. They want people to lose trust in you. And they will be in one corner laughing at you. You are always saying it that these people control social media. That is what they want to do to you now, VDM. I don't want to know who is begging you. VDM, justice for one is justice for all. If you can bring out Jigan, if you can bring out Mohbad's PA, bring out everything about Iyabo. You cannot stop. Vivi, you cannot stop. Promise is a debt. The first day you came out, you promised we, the true justice seekers. You said, I'm going to be playing everything. Nigerians, you can now do what you want to do with it. VDM, you cannot stop. Otise, Otise, you cannot stop. VV, you cannot stop. Even if it is Kokopi that is telling you to stop, tell him to F off. We will not stream his song again. If it is Olori Buku to the end of Danku Oloshi, since the day VDM has been exposing Iyabo, I've never seen Tunde Ednut celebrate Iyabo Ojo and her daughter like that. Alábòsí ni Tunde. Tunde does not mean well, but I know you love him. No matter who is telling you to stop, remember, Fela Anikulapo Kuti never stop.
Kwame Nkrumah never stopped. Nelson Mandela never stopped. We are seeing them in you, VDM. You will not stop. You will take us to the promised land by exposing everything that is in the WhatsApp group. You will not stop, VDM. Because even immediately you said you want to stop, they have been back. They are cursing you back to back. Did you see what Sam Clef did? He insulted you and your mother. He said, if you stop, you are a bastard. Look at what they are manipulating now. That is what Paul wants to happen to you. They are now saying that you don't have anything. That is why you want to stop. VDM, sweetheart, I don't want the enemy to have the last laugh over you. I don't want them to say, we told you he doesn't have anything. VDM, please don't listen to Fayose. That small brother of Fayose, don't listen to him. He was part of the people that said Baba Mohbad wore his son's clothes. Now he's telling you not to talk. VDM, if you don't talk, posterity will judge. You are not doing it for us. You are doing it for Mohbad and his father, VDM. We don't know Mohbad. VDM, Fayose that is begging on Iyabo's behalf today. So that means it was Iyabo that told him to come out and tell the public that Mohbad is wearing his daddy's clothes. Immediately Mohbad died, it was this small Fayose that said, I will be sponsoring Mohbad's son. I will be buying his clothes. Àdẹ̀bí pé ṣó fẹ́ ṣúpọ̀ àṣànà ni. Those are the people that are now telling you to stop. VV, you cannot stop. VDM, promise is a debt that needs to pay. VDM, no matter where anybody is talking about you, do you know a lot of people I have blocked and fought because of you? I have never met you, but I will put my life down to tell the world that your integrity is top notch. You are not like them. VDM, if you let Paulo manipulate you to tell the world, to show the world that you are not somebody that we can trust, VDM, you will break my heart. Break my heart, honey, money. Break my heart, honey, money. VDM, you will break my heart. It is not because of the group chat. It is because the trust I have in you. So if you are now saying that because of Paulo and Iyabo, you won't talk again, who the hell are they? Who the hell are they? Where were they when they were attacking everyone? Okay, let's listen. Oh, break my heart, Vivi. Oh, break my heart. Many, many. I'm going to call my mommy, your mommy. I will report you. I know my mommy will not tell you to stop. He will tell you, she will tell you to follow your heart. Vivi, Vivi, you cannot stop.
But you get one I need to still also post. There's one thing in that group chat I would like to post so that Nigerians can see. And all our mothers and our auntie, get one of my auntie, they say, hey, that man, even though she made mistake, wanna leave her now, you know, say she be mother. This one, yes.
Kò ní bá mi dá fún àǹtí ẹ̀ tó pè ẹ̀yìn. I know that auntie is not your blood auntie. Àwọn àǹtí àdúgbò tó fẹ́ máa jẹ iṣẹ́ ẹni ìtòrò ti sọ pé láì kò ní bá mi dá fún àǹtí tó pè ẹ̀yìn àti gbogbo àwọn tó pè. I'm happy you didn't say our mommy call you. You didn't say my mommy, your mommy called you. You didn't say Mrs. Oset call you. You say one auntie. Ikú ló máa pa àǹtí yẹn. Àǹtí yẹn kò ní jèrè àwọn ọmọ ẹ̀. Káàntí yẹn náà pa àkọ́bí ẹ̀ kó má wá justice. VDM, VV with a pointed nose, VV with a succulent lips. Mo mọ̀ pé ìjọ tí Ìyábọ̀ lòun fẹ́ wá rí ẹ yẹn, ìdí àti white bí omíyalé. Ó máa nǹkan tí bọ́ọ̀lù ò ṣe fún gbogbo six pack VDM. VDM náà dẹ̀ kúkú singlet ló kúkú wọ̀ lọ. Ó ń da mi lábẹ́ ni according to nǹkan tí mo gbọ́. Gbogbo orí iṣẹ́ àtó ti dìde, omi dà ẹ̀ gbọ́ tí VDM ìgbà tá kúrò bẹ́ẹ̀ ó mọ̀ ẹ́ pa lọ sọ́tẹ̀lì nǹkan tó ń sọ nìyẹn. Wọ́n ní bó ṣe débi ó ní oh my God, oh my God, uh-huh, So this is how you are. VDM, you are so handsome. You are ojú ló ka mú. Kò bá ta ṣé ọmọ ẹ̀ fún VDM náà kó fi settle scores. Iṣẹ́ ọmọ ẹ̀ kò bá ta fún VDM kó ó ń wẹ̀tì ń jọ yẹn. Ó ń dami lábẹ́ bí omi yalé ni. Nǹkan tó fi mú VDM nìyẹn. Nǹkan tí VDM sọ pé ṣé o mọ nǹkan tó ṣe gbàtà sọ̀rọ̀ tó ta lọ sọ́tẹ̀ẹ̀lì. Ìyábọ̀, ó ṣe jẹ́ pé gbogbo èèyàn ló máa ń gbé wọ̀ lọ sọ́tẹ̀ẹ̀lì. Ṣé ìwọ ni CEO Rita Lọ́rì ni? Ìwọ ni CEO Rita Lọ́rì mọ̀tẹ́ẹ̀lì ni? Ìwọ nìkan ṣáá ni. Bọ́ọ̀n gbé lọ wá gbọ́mọ ẹ lọ. Àwítán oní Naira Marley ó lé egbògi olóró sínú oúnjẹ fọmọ ẹ. Ó wá forceful entry. Ṣebí eléyìí bí eyín asín dẹrandẹran Zimbabwe ṣe bó sọ fún wa pé virgin, I am a virgin ni ó. Àti ìyá àtọmọ ọkọ̀ play, ọkọ̀ manipulate yín lórí social media. Ẹ bá mi bìyàbọ̀, ṣé òun ni CEO Rita Lọ́rí hòtẹ́ẹ̀lì ni? Ṣé ẹ mọ Rita Lọ́rí hòtẹ́ẹ̀lì ní báńkò lè mọ ní Sùúrùlérè? Ẹ bá mi bèrè, short time náà máa ń ṣe ń bẹ̀. Ìyábọ̀ ògbórí wá sáyé, short time ni, ó pẹ́ jù ní 20 minutes, short time ni. Ẹ bá mi bí pé ṣóun ni CEO Rita Lọ́rí hòtẹ́ẹ̀lì? Òun ṣá ló máa ń gbé lọ sọ́tẹ́ẹ̀lì. Àbẹ́ ẹ̀gbọ́n kí tí VDM sọ, ẹ mú nǹkan kan dání o. Ṣàbẹ̀ pé penetration, penetration, penetration tí Naira Marley, tí VDM sọ pé wọ́n penetrate wọnú òbú ọmọ yẹn, kò bọ́ta wá sọ pé rọ́ ló ń pa. Ah, ayé mà níkà o. Àní Olúwa sọ pé kẹ́ bẹ̀rù èèyàn kẹ́ tó bẹ̀rù òun. Kò ń ṣèyàn nìkan, ẹ bẹ̀rù Ìyábọ̀ Òjó kẹ́ tó bẹ̀rù òun. Wàláì, mi parọ́, mi parọ́. Wọ́n ní bó ṣe dé ní ẹ̀ lórí họ́ họ́, wọ́n ní bó ṣe ṣe ni very fake acting kan báyìí. Àwọn ọmọ tí ò jẹ́ nǹkan kan, àwọn ọmọ atẹrọ̀fọwọlé ò jẹ́ nǹkan ló lọ ló jẹ́ pé ẹni tó kọ́kọ́ jàbá lé ẹ búkàrẹ́ ni ní Kòròdú. Olórí burúkú ọmọ, ìwọ fake life. Tẹ́ bá wà ní school, tó bá ní, "Can you give us an example of fake life?" Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó and her daughter and Juma Jux ní kẹ́ máa dárúkọ. They are fake from the pit of hell. Àwọn táyé wọn ò dùn tán ńlá ṣúgà, àwọn táyé wọn ò dùn tán ńlá ṣúgà. Táyé ẹ bá dùn ní, táyé yín bá nítumọ̀, ẹ ní wá fún social media validation. Every time you are on the social media, àwa wí tán, wọ́n ní influencer ni wọ́n. Àwọn gbogbo àwọn tá a mọ̀ ní influencer, ṣe orí burúkú tẹ̀ ń ṣe àti ìyá àtọmọ, like mother like daughter. Òwú tí ìyá gbọ̀n lọ́mọ máa kà. Ṣo fẹ́ gbọ́? Juma Jux ò ní royalty kankan, EP ló ń kọ́ kiri, EP ló ń kọ́ kiri Zimbabwe, kò ní royalty kankan. Eléyìí tó ẹ̀ṣẹ̀ ń kọ́ sí tí Nàìjíríà ń follow ẹ̀, òun ló yìí ń gádà orin jọ. Tó bá jẹ́ pé tí wọ́n pẹ́ máa pa tẹ́ máa jogún ẹ̀ náà, kò ní nǹkan kan tẹ́ máa jogún lẹ́yìn kẹ́ jogún eyín, kẹ́ jogún eyín bíi tèmi, kẹ́ jogún eyín, kẹ́ dẹ̀ ṣe yín fún ìyá ẹ̀ náà, kẹ́ dẹ̀ renovate ibi tẹ́ tó fẹ́yàwó sí. Ó gbé dání, ó gbé dání bí ẹpọn, bí ẹpọn bàbá Mohbad. Bàbá Mohbad, ẹ bọ́ bí o, nítorí wọ́n ní jíṣẹ́ ìfún yín, wọ́n ní kẹsà fúnbìnrin lọ́wọ́ tẹwà yìí o. Gbogbo mo lè do, mo lè do, mo lè do, ẹ má do ya Mohbad o. Kò dẹ́ ṣe ya Mohbad nìkan. Mo gbẹ́ pé àwọn aráàlú òyìnbó ń gbé súnmọ́ yín gan. Bàbá Mohbad, wọ́n láti jọ́ tí mo sọ pé ẹ gbé dání sábẹ́, wọ́n láti jọ́ àwọn aráàlú òyìnbó náà ti ń gbé súnmọ́ yín. Bàbá Mohbad, ẹ má súnmọ́bìnrin lọ́wọ́ tẹwà yìí o, ẹ má súnmọ́bìnrin o. Ẹ bá ń kọ́ tìbí kẹfì bá ń gbé fún wọn. Wọ́n láti jọ́ tí mo sọ pé bàbá Mohbad gbé sábẹ́, ó gbé sábẹ́, wọ́n láti jọ́ yẹn làwọn obìnrin ti ń súnmọ́ wọn. Gbogbo wọn ló ń wọ́n fà wọn everything. Wọ́n fẹ́ mú bàbá Mohbad wá sí Amẹ́ríkà gan. Àwọn làní kọ́ máa tí wà kán parí justice. Ìyábọ̀ náà ṣẹ́jú sí wọn kọ̀rọ̀. Ìjọ tó lọ rí bàbá Mohbad, tó lọ sí ẹpọn bàbá Mohbad ní Ìyábọ̀ wo bá inú ṣòkòtò. Kúdí ló kọ níyẹn. Ìyẹn náà fún bàbá Mohbad ní ṣọ àtẹyìn, ó ní kó wá wọ yàrá, kó wá wo nǹkan. Bàbá ní mò ń wọ mi ń wọ yàrá, mi ń wọ yàrá married woman. Ibi nǹkan tí bàbá ṣe fún yẹn ni ọ, olórí burúkú Kúdí, wèrè tí ò lówó tó ń pè lálówó ńlé. Wèrè tálíkà tí ó jẹ́ pé tí ò bá ti ṣe ṣó, tí ò bá ti update, kò lè jẹun, wọ́n pè yẹn lálówó ńlé. Ṣé irú orúkọ tó ẹ bàbá ni mo máa jẹ́ṣọ àtẹ̀yìn dáhùn ni mama, èmi ló ń pè mama yẹn. Bàbá ní mama, mo máa jẹ́ṣọ àtẹ̀yìn dáhùn ni. Mo dẹ̀ jẹ́ṣọ àtẹ̀yìn tán, wọ́n ní kí n wá wo nǹkan nu yàrá. Mo dẹ̀ ní mi kí n wọ yàrá márídùmá. Bó ṣe ní kí n máa lọ nìyẹn. ₦100 lọ fún mi jọ́ yẹn kí n fi wọ mọ́tò. Wọ́n gbé mi padà sílé, wọ́n gbé mi padà sí kòrónà. Mo ti ẹ̀rọ wọ́n máa tẹ̀lé mi lọ kòrónà ni. Wọ́n ní bàbá ẹ̀ máa lọ, mò ń jáde.
Tẹ bá dẹ̀ rí bó ṣe ń ṣe sí mi ìgbà tí mo dé, ló ń súnmọ́ mi, ló ń súnmọ́ mi. Kò ya fọ́tò dáadáa ni. Ẹ lọ wo kọ́nu fọ́tò yẹn mama, ẹ rí pé gbá mọ́ mi bẹ́ẹ̀ táwọn èèyàn sọ pé ṣé kò lọ́kọ ni, ṣé kò lọ, gbogbo ẹ̀ ló fi ń nù mí, ló fi ń nù mí, ló fi ń nù mí. Àwọn association of Domitila aṣẹ́wó no be work o. Ẹ lọ sí guitar lọ́rì, wọ́n á sọ fún yín. Kúdí pẹ̀lú àwọn tó bá wọn open bẹ̀ pẹ̀lú òbu ẹ̀. Kúdí ṣọmọ pé bí ta ti pàdé ni, ṣọmọ pé bẹ́ẹ̀ mo ti ka ẹmú ńjọ́ kan tí mo wò pé girlfriend Délé Táíwò kọ́ nìyí, ó ti gbàgbé. Ṣọmọ pé bẹ́ẹ̀ ló ti hate mi, olórí burúkú ṣòbò làbàṣà. Ó wá wí tọkọ owó gbà mọ́ lọ́wọ́ ìjọba. Ọkọ ẹ̀ wá lọ sí school ní age 70. Wọ́n wá kọ wẹ́rẹ́ ní ṣé Olúwa ní 70 years. Ìlú kò lè jèrè yín. Wastage ní Dublin ṣe fún bàbá ọkọ Kúdí. Ó lọ sí school ní 65 years old. Ó kẹjẹ ká wá pé ó máa ka course yẹn fún 3 years, that is 68 years. Àní lórí folder ọkọ Kúdí báyìí tó bá ń lọ school, ẹ bá àwọn folder oníke yẹn ni ó wá fi marker kọ́ wẹ́rẹ́ níṣẹ́ Olúwa ní age 65. Kí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ college, ìgbà ló fẹ́ ṣe tán ló fẹ́ lọ sí uni. Government of Dublin, ẹ lè ṣàṣe àṣe